Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Akán kan òkun òkun pẹlẹbẹ, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Akán kan òkun òkun pẹlẹbẹ, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́.
Hi guys, this is the Suyere of Idá Òrìṣà. And Idá Òrìṣà is called Mother-in-law's tongue in English and Lengua de Vaca in Spanish. Idá Òrìṣà has the shape of a sword, and therefore in Brazil it's called Espada de São Jorge, and which means Saint George's sword, or we also call it Ogun's sword. And it belongs to him, but it can also be used for Oxóssi, for Yemoja, for Ossain, for Oya, and for several other Orishas in the Omiero to consecrate their ritual objects. Idá Òrìṣà can also be used for beatdowns, meaning you can take the leaves, or when you take branches, you can pass that over the body of the person, cleaning that person from all negativity. This is called Kasipalara. Idá Òrìṣà is a very beautiful plant and is nice to have at home. And to have it in a pot at home, at your front door, it will protect your house. This is one of the abilities that this plant has. The other abilities that this plant has is cutting away negativity. The sword is a symbol tool that can cut through everything and can cut negativity and can cut evil. And that's why we use this plant.
Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Ewé pẹlẹbẹ ní t'ọ̀bẹ́ o, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́. Akán kan òkun òkun pẹlẹbẹ, pẹlẹbẹ ní t'ọ̀bẹ́.